Wait oh, I want to show you something. Calm down and go with me. Just calm down. Don't rush. Don't rush. You can see, you can see. Just come with me on this beautiful ride. Eh? Eh, eh. Ah. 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 You are welcome to Under the Comments with Big Daddy. See, let's go and check something. Don't rush o. Stay with me on this beautiful ride. Eh, eh. You see comment like, wait to Afin. Afin sang on key today. Abi na my ear. Bóyá etí yín ni kò ń gbọ́ key. Because I don't understand where your comment is coming from. You can see someone perform beautifully like this, and you are saying Afin sang on key. No, is he supposed to sing on padlock? Eh, tell me, is he supposed to sing on padlock? Ah, well, let's go. This is just the beginning. Don't rush. Another one is feeling like public figure already. Pẹ̀lẹ́, mo rò bóyá private figure ni. Ṣé wọ́n figure lọ́dọ̀ tiẹ̀? No, ṣó ń blé lápá tiẹ̀ mẹ́ẹ̀ ṣó ń jó? Ẹ́ ẹ̀yin ó ń blé ó ń jó lànàlánà. Ọmọlọ́mọ ń jayé orí ẹ̀ tún bí ìfẹ́. Okay, kí ni kò feel like? Eh? Tell me. Ẹ máa bá mi bọ̀. For real, this boy future bright pass Kulubele o. Ẹ̀yin kẹ̀, ìwọ tó máa ní future ju ọdún future lọ. Ṣé future tiẹ̀ lè flash? Ṣé ó lè flash? In fact, kò lè tẹ́ miss call me. Future ò ní káàdì rárá. Ẹ̀yin lẹ rí future tó bright ju ti Kulubele lọ. Ẹ́ adarí nínú òde onímọ̀rọ̀ kan, ẹ ń bọ́ Ọlọ́run jórúkọ, ẹ máa calm down. Ẹ máa calm down, ìtẹ̀kùtẹ̀lẹ̀ tẹ̀ síbí. Ẹ content creator lèmi mọ̀, èmi ò mọ̀ pé comment creator tó ti wà. We have to open another office for you people, another application for comment creators. Torí pé ẹ lọ sọ́run bọ̀ láti ọ̀run kẹ̀. Your heaven is viewers. I don't know where you got the talent from. And you call comment creator. Okay. They say Olabest self na were. No, no, calm down. You that type that thing now in your mind, if you see Olabest, it's sure for you to say it in the spot. Eh? Tẹ́ bá ti dé orí comment section, ẹ máa di all high and mighty. Ẹ máa di VDM, ẹ máa di Ìyábọ̀ Òjó lórí comment section. Whereas tẹ́ bá rí yín ní face to face, ẹ lẹ́jọ́ ọ̀lẹ́ lọ. Eh? Okay. Ìyẹn ò dùn mí o. Let's go again. This boy will survive and be a hero by God's grace. Ah, you see, you that type that comment, God will bless you. Ah, God will bless you. Oh, it's sure that we still have good people in this life. Eh? Let's go again. Ah. Ah. Ọlọ́run àwọn ààfin. Eh? Ṣé that's how they if Kanipe, that's how they sing the song. Say you will listen to it. Which one is Ọlọ́run àwọn ààfin wa? Eh? See, if you smell heaven, call my enemy a bastard. See, if you hear fìrífìrí of heaven, oh God, hold my enemy destiny. Eh? Èwo ni Ọlọ́run àwọn ààfin wa? Okay. Ah, okay, I will not say anything. Look at this one now. Eh? Ó ti ṣí ojúmọ́ face to ẹ̀. Ṣé kọ́mọ má nu ojúmọ́ torí pé ó ti jẹ́ àfín. He should not clean his face because he's àfín. Ó ṣí ojúmọ́ because you can see he's sweating, he's enjoying himself. He's enjoying himself. Eh? As my people, he's enjoying himself. You are saying ó ti ṣí ojúmọ́ face to ẹ̀. Ọmọ ọlọ́mọ làágùn, ó nu ojú ẹ̀ dé, ó ṣí ojúmọ́ face to ẹ̀. Onísọ̀lẹ́nu nìyí. Eh? What will we do on this social India? Sorry, social media that we people will not talk.
There's nothing that someone will do. You will always have something to talk. And you, if we check you very well, you, it is one boxer that you wait for 10 days. You that are typing this thing, you boxer kan ọjọ́ mẹ́wàá ni o. Eh? You will now come online and be feeling high and mighty. Eh? VDM go ṣètò yìí. All right, so no problem. Okay. They say na only God know where Ola Best dey pack them from. Ó lọ kó wọn láti Yaba ni. Eh, dozen price ló lọ rà wọ́n. Eh? No, wọ́n bò ní they dash him like this that he should be parking there and be going. You that are talking, which talent do you have? Which talent? What am I saying? Ayé ẹ̀ ti ta, ó wá lẹ́ǹtì kiri, ó wá lẹ́ǹtì owó. You don't have talent. Ayé ẹ̀ ta, ó ta bí bọ́ọ̀bù. Eh? You just come here and be shouting rubbish. Be talking the rubbish in the nonsense. That one did not pay me. Let's go again. Àfin ìsọnù and off key or struggling off key na 5 and 6. Pẹ̀lẹ́ àfin, who gave you stop? Pẹ̀lẹ́ o, music director, àwọn àbúrò D'banj, àwọn àbúrò Don Jazzy, ẹ̀yin tẹ́ mọ key, ẹ̀yin tẹ́ mọ gbogbo ẹ̀ tẹ̀. Tábàdẹ̀ wo, you cannot even type keyboard, don't talk of play keyboard. Ọwọ́ kan báyìí lè máa fi ń tẹ keyboard, ẹ máa wá HDF column kj ni. Ẹ lẹ́ ń sọ̀rọ̀ lórí key mi báyìí. Ẹ ah CMO sọnù, CMO fo. This one say, do you know you can double that your school fees on Aviator? Ẹ jọ, kí ló kọ school fees Aviator pẹ̀lú àbí àfin? Kí ló kọ school fees? Ṣé àfin lòun ò lówó school san ni àbí ó ní Aviator lòún fẹ́ rà? Àbí àfin kí ló kan àfin pẹ̀lú Aviator? So is it àfin and Aviator they look alike? Eh? They look alike, àbí? Àbí? Eh? Ẹ̀yin ọmọ ẹ̀yin gbọ́múlé lantern ẹ gbogbo ẹ̀ lẹ́tí fi yáwó ó pay pampe gbogbo ẹ̀ lẹ́tí jẹ́wọ́ mbẹ̀ ọ máa ń pè yín kiri, ẹ máa ń sá kiri, ẹ ń sá kiri, ẹ bá fẹ́ máa fi fóònù sí do not disturb. Ẹ bá ti rí strange number báyẹn ti fọ́, gbogbo ẹ̀ lẹ́tí fi yáwó. Okay, una too dey play. Are they gospel artists or what? Pẹ̀lẹ́ o, àbúrò Jésù, ìwọ ló di orúkọ judgment day mú àbí? Ìwọ ló forúkọ síbẹ̀. They are gospel artists or not? You, okay, what are you? You gẹ́gẹ́ for yourself. You for yourself, what are you? What are you? Tell me in your church mind. In the mind of your church, in church of your mind, who are you? Okay, let's go again. This one. Baba Ẹlẹ́ṣọ̀, come and carry your son. Ah, ah, ẹ̀yin comment creator yìí, ṣé Baba Ẹlẹ́ṣọ̀ tell you pé he have another child? Àbí Yẹmí Ẹlẹ́ṣọ̀, he tell you pé he have brother that is àfin like this, that is small like this? Eh? Àbí àfin call himself àfin Ẹlẹ́ṣọ̀? You say, Yẹmí Baba Ẹlẹ́ṣọ̀, come and carry your son. Ẹ wọ́n máa fa wàhálà sí ilé onílé. Eh? If it's Kanipe now, is a young couple now, they will be dragging me Baba Ẹlẹ́ṣọ̀ dà. Baba Ẹlẹ́ṣọ̀, tàlẹ́ lọ bá sùn tẹlẹ lọ bí àfin wálé. Tẹlẹ bí àfin wálé fún wa. Eh? You people, ẹ máa ṣọ́ra o, ẹ máa ṣọ́ra, ẹ má bà ilé onílé jẹ́. Don't scatter that person family. Let's go. Abeg, abeg, no give Kulubele mic. Why? Na you make e give mic, abi? Na you wey be say your own soprano and tenor cannot even reach the alto. Eh? Na you make dem come give mic. Ìwọ tó yẹ kí o lè kọ worship second for stay 2 seconds. Eh? Ah. Ah. Na àfin, na my àfin be this yo, my man. Ọmọ ọlọ́mọ ẹ ti sáré kọ lọ bí ẹ, ó ti di my man, my man. Ọkùnrin pọ̀ ń ta ẹ sàwọn ẹ my man o. Ẹ rí ààfin tó ti di tó ti ń kọ́ mọ̀ tọ́lọ́run ti ń gbógo fún. God is giving him glory. You are saying my man. Tábàdé wo ẹ tó bí lọ́mọ o, ẹ mọ̀, aunty, you are old enough to mother this, to born this child. Ẹ ó ti di my man. Okay, ìyẹn ò dùn mí. No, you that type this one now. The funniest part is that e dey clean face like original musician. Pẹ̀lẹ́ o, Alaba International Market, you are the one that know original musician and fake musician. Eh? No, they go and make some people in Alaba. They copyright them that this one they are fake musician o, this one they are original musician. Eh? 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 Okay. This commenter will not kill me. He will not kill your father. Ẹ ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run mi, àfinimáwo bẹ̀.
Àfinimáwobẹ̀, afúnimáwobẹ̀, ó dà finimáwobẹ̀. Ẹ jọ, ta ló máa ń fún yín ní inspiration àwọn comment yìí? No, some of you, before you come on TikTok, that do you always go and, abi you always go and, ah, before you come on TikTok, because your comment is from another planet. Àfinimáwobẹ̀. Eh? Eh? Ah, Ọlọ́run á gbà mí lọ́wọ́ yín. But continue so that people like us can have something to say. Tobi, Àfin and Kulubele combine. Eh? What happened to the combination? Eh? See this one. Ẹ̀yin wèrè lẹ́jọ́ lẹ́ ń jó sórí wèrè. Ṣé orin wèrè lọ́kọ̀ ẹ̀ sìn? Because say the boy say wèrè la fi wo wèrè. No, come to think of it, in this current situation that we are, is it not wèrè that we are using to pot it? Because tell me how much a bag of rice now? Ṣé is not wèrè that we are using to pot it? Tá a bá fi wèrè wo wèrè, you think pé you will survive this country? Eh? Eh, àfin wèrè la fi wo wèrè lóòótọ́. Let me to continue jàre. Let's go on another side. They say Ọlọ́run àwọn àfikẹ́. Okay, you people, you sha, some of you is like pé in the normal of yourself, you cannot talk outside. Like you are introvert, as the Oyinbo used to call it. You are introvert. But when you now see the time that TikTok have cover your face, TikTok have help you, you will not be talking in the rubbish. Eh? You sabi pass tiririririri. No, they tell you in that place pé it is competition that they are doing. Well, thank you for joining me on today's episode with Under the Comment with Big Daddy. I will see you some other time. Ó dàbọ̀.